Ó ní $800 million mo fẹ́ ná lórí Nigerians. Ká ló sọ pé fẹ́ ná lórí infrastructure, I might not be perturbed. $800 million mo fẹ́ ná lórí Nàìjíríà. Ẹ̀ àwọn máa fún wọn ní ₦8,000 lóṣooṣù. Àwọn ọmọ ìdẹ́ni olórí burúkú Buhari, ẹni tọ́pọ́lọ́ máa jù sórí wíṣẹ́ àbí Babangida, tátùbọ̀tán gbogbo wọn ò ní dá, àtúbọ̀tán àwọn ọmọ yín ò ní dá. Ó wù yín kẹ́ ọmọ yín lọ sí first class America, àwọn ọmọ yín máa pa yín lẹ́kún lọ́jọ́ alẹ́ ni. Bá a ṣe dẹ́rù ládọ́mọ. Èmi máa ń jà fún mẹ́kún nítorí pé mi ò rẹ́ni ràn mí lọ́wọ́ ríṣẹ́. Wọ́n fi ògo mi dà mí láàmú láti kékeré gidi. Ó tó stage kan, àwọn step mother mi sọ fún bàbá mi pé kó má ràn mí ní school mọ́, tó mo ti mọ̀wé jù, pé kí n lọ kọ́ṣẹ́ tailor. Wọ́n ń dictate fún bàbá wa ni, torí ìyàwó márùn ló ń bẹ nínú òde. Ọlọ́run ló ní pé mo máa débi tí mo délé ni solely without the help of anybody, solely. Mo ṣe mọ̀ wípé tálákà náà, adìyẹ wọn tó ló gbé lórí sì máa kọ. Ọmọ àtàpátá dìde, everlasting joy ló wọ́n máa ń ní lórí gbogbo nǹkan wọn, lórí ọmọ. Ṣẹ́dẹ́ yìí tẹ̀ ń kówó jẹ yẹn ẹ ní ẹ̀bá ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn ọmọ yín tó tán ti dẹ̀mọ́ lẹ́sà Catholic pọ̀ nù yín tẹ̀lé sọ síta. Àwọn ọmọ yẹn á máa lo big car nílùú òyìnbó, wọ́n á tún customize ẹ̀, ẹ̀ rà lé fún wọn. Ẹ wá lè fẹ́ fún Nàìjíríà ní ₦8,000 lóṣù. Ẹ̀gbọ́n náà máa tẹ̀sán pé ₦8,000 lóṣù, ṣé tíṣà lè fẹ́ fún ni àbí tá a bá báwò? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tó ọmọ 45, gbogbo wọn ò lè máa rí. Kí ni wọ́n fẹ́ fi tọ́ ọmọ? Kí ni wọ́n fẹ́ fi tọ́ yàwó? Nígbà ìpè landlord gan-an tó bá fẹ́ gba yàrá kan ní iye tó ń gbà lọ́wọ́ wọn, ṣé inú yàrá kan fẹ́ bímọ, wọ́n fẹ́ bímọ sí? Ayanga gbogbo yín pátápátá. That is why mi lè gbowó lọ́wọ́ olóṣèlú. I can never take a bribe. Mo ní owó ìbànújẹ́, owó ẹ̀jẹ̀ lẹ́yìn náà tó lójoojúmọ́ làwọn èèyàn ń kú náà ń fẹsẹ̀ kọ́ nítorí ebi. Owó ìbànújẹ́ lẹ́ẹ̀ náà táwọn ọmọ yín ẹ̀dẹ̀ ní jèrè gbogbo wọn. Bówó nǹkan gba PhD, wọn ò ní wúlò fún ògùn Ọlọ́run àfi tẹ́ bá ṣe tó tó máa wí wọn ní ẹ Nàìjíríà ló lówó jù, Nàìjíríà ló lówó jù. Gbogbo nǹkan tó yẹ ká máa fi gbéra, kówó fi máa wọlé fún wa, àwọn diamond, gold, àwọn ọba tó ń kó fáwọn Chinese, wọ́n export ẹ̀ síta, wọ́n ń tà. Tóbi ẹ̀ torí ẹ̀ lè ṣe fi àwọn ọba jẹ. Èyí olóṣèlú kò dẹ̀ ní dá fún yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ̀ ní kú síbi aṣọ gbogbo yín gbé wà. Nǹkan yóò bàjẹ́ lójú ayé yín, gbogbo ẹni tó bá sọ pé àyàn nísìnyí nílùú Nàìjíríà. Nígbà bá di October 1st ní ìsìn, ẹ mọ̀ gbọ́, ah, independence, independence wo lẹ́ni? Ibi tó rí ẹ̀yin Nàìjíríà tí mo rí pé wọ́n ti lórí yín, wọ́n ti kó pátá yín. Tinubu sọ̀rọ̀ kankan, ó lóun gbé electricity fún private company. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ló rán ní electricity tẹ́lẹ̀ ni? Gbogbo yín dẹ̀ ṣe, "Ah, thank you." Ṣé public, ṣé gọ́ọ̀mẹ̀ntì ló rán ẹ̀ tẹ́lẹ̀ ni? Ìgbà tí gọ́ọ̀mẹ̀ntì rán ẹ̀ ló ń jẹ́ NEPA náà. Wọ́n ti ta tipẹ́tipẹ́. It's like you can easily be manipulated and you forget sorrow easily. That is Nigerian problem. Tó máa gba irú ẹwúrú tí ẹ̀ ń sàs yẹn, you forget things easily. Ìgbà tí nǹkan bá hot yín báyìí, they will just go about you. Tó máa ti fún yín ní búrẹ́dì báyìí, ah, yeah, Instagram máa tún tán, máa tún padà. Fẹ́ẹ̀ tán, ẹjọ́ ìjẹun tún padà. Àwọn aláìmọ̀kànmọ̀kàn wọn ni wọ́n hate government. Ẹ̀ mo fẹ́ gbowó lọ́wọ́ government, mo ṣe hate wọn. I can never be their voice. Remember, human rights activists, they don't contest for any position. That is why tí mò ń sọ fún Sowore nìyẹn. Sowore cannot contest. He cannot. Ẹ lọ Google it. Because nobody will vote for him. Because being a truth sayer. Àwọn tó bá ń jẹ nídìí ìbàjẹ́, tó ń jẹ nídìí olóṣèlú ló lè máa support olóṣèlú. But ẹ wá rántí wípé ẹ mọ olóṣèlú rí, ẹ mọ president rí, kò mí wípé kẹ́ ẹ lówó lé ní, kò mí pé kígbẹ̀yìn yín kó dára. Ikú ó wọlé tíyìn bí olè lóru, apọ́nlẹ̀kùn yín, á mú yín lọ tọmọtọmọ. Olúwa á sùrọ̀jò iná lé yín lórí báyìí, ẹ jóná tọmọtọmọ. Ẹ̀yin amúnisìn tẹ́ ń gbé nílùú Nàìjíríà, Ntẹ̀ fẹ́ náà ni pé kí tálákà ṣáà máa ṣe ráńkà déédéé, kó máa gbé báàgì tẹ̀lé yín lẹ́yìn. Ẹ̀yin abògo jẹ́, ẹ̀yin arógo bògo jẹ́. So Tinubu, you suppose oh, ìwọ tún lọ kàwé, bó tẹ̀ jẹ́ pé wọn ò rí certificate ẹ̀dùn ní olónìí kò ká tẹ̀sán pé ó kàwé ní ọgbà Amẹ́ríkà rí. How ọdún wo lẹ ti ka population Nàìjíríà tẹ́ fi máa mọ problem tí wọ́n ní? Ẹ mọ̀, o kàn kọ́ mi, o kàn jẹ́ sọ pé yín fún wọn ní ₦8,000. That is ridiculous. Ṣé bẹ́ẹ̀ náà ni ẹ ti pè wọ́n lákùṣẹ́ gidigidi o? Ní tẹ́ ẹ ṣe fún wọn gbà tẹ́ ẹ ń dìbò lọ́wọ́, tẹ́ ẹ ń fún wọn ní kúlíńkúlí, tẹ́ ẹ ń fún wọn ní kúlíńkúlí. Àwọn ọmọ òòjọ́ bẹ̀rẹ̀ tí ń jáko sáyà tó ń ṣe ee bó kinní kan fún yín. Remember one thing, ọmọ tálákà náà ò fẹ́ jalè, ọmọ tálákà ò fẹ́ ṣe yahoo. Tó má ti ń rí ọwọ́ lọ sí ẹnu, tó má kúrò nínú ilé pé wọ́n ń lọ sọ́fíìsì. Ok, ẹ wá dúró ministries tó kún Nàìjíríà, ẹjọ́ ní gbogbo regional, ẹ wá dúró ministry tó kún Nàìjíríà. Ṣé àwọn tó wà tó ti wà ní ministry láti 100 years, ṣé wọn ò retire láti gba àwọn èèyàn tuntun ni? I work for Federal Ministry of Works. Ṣé ìgbà tí mo kúrò ń bẹ̀, ṣé wọn ò replace ẹlòmíì ni? Why tí unemployment ṣe wá tó jẹ́ kó kàn increase lójoojúmọ́? Jẹ́ gbogbo àwọn youth corpers, olè olórí burúkú ni youth corps yẹn fi ń kówó jẹ ni, ẹ fi ń kówó jẹ ni. How can kan lọ serve, at the end of the day wọn wà ní iríṣẹ́ mọ́? Ìwọ́n máa ń retain wọn ni. Kí tẹ̀ fíìsì wọn sínú ministry, ẹ wá ṣe ministry, ẹ sọ di ogún ilé bàbá yín. Tẹ bá ti ń kúrò bí ọmọ yín lẹ́ẹ̀fì rọ́pò ẹ. Tó bá ti mọ̀yàn ló wọ̀ ministry, bó bá mọ̀yàn tálákà àni wọn ọ̀rọ̀ ayé wá. Kí ló tẹ̀ kúkú mú gbogbo ọmọ Nàìjíríà kẹsì operation, kẹ́ ẹ fọ́ wọn lóko, kẹ́ ẹ fọ́ wọn lóbò, kọ́ kúkú má bímọ mọ́? Torí bí wàtẹ́ ẹ̀ ń bímọ sílé ayé, ẹ̀ ń fojú wọn ráre. Ẹ wá kó wọn láyà jẹ ní Nàìjíríà. Ẹ̀yin gangan lẹ̀ ń kọ́ àwọn ọmọ Nàìjíríà ní olè jíjà. Ẹ bá mọ̀, ẹ̀yin lẹ̀ kọ́ wọn ló lè jíjà o, àwọn ibi àkúbẹ̀ o. Okay, under one local government, àwọn wo ló wà ní, how many people ló wà ní under that territory? Báwo ló ṣe fẹ́ ṣe ₦8,000 without even know the number, without calculating? Ẹ fẹ́ fi wá ìjẹ, ẹ dẹ̀ mọ̀ pé owó tẹ́ ẹ bá gba $800 million yẹn, bí wọ́n ṣe ń kówó jẹ Nàìjíríà nìyí o. Owó yẹn á kọ́kọ́ lọ through auditor tó ń pè ní Chief Auditor of Nigeria. Auditor of Nigeria gangan ìyẹn ti ṣe oògùn ẹ tiẹ̀ kì í rántí yẹn. Ohun gangan ló ń ba Nàìjíríà jẹ́. Gbogbo ẹ̀yin auditor Nàìjíríà, ní agbára Ọlọ́run, ẹrùkù wọlé, ẹrùkù jáde, because without auditor ni fraud gbọ́dọ̀ wà. Tí auditor Nàìjíríà bá wà calculative, local government ò lè kówó jẹ. They will query them. Meanwhile, auditors, I remember when I was working at Federal Ministry of Works, every once every month auditors máa audit wa at toll gate. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ń rìn ní Nàìjíríà, citizen Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti lo brain yín, wọ́n ti kó yín lọ́pọlọ. Tí n bá sọ pé mo fẹ́ yin èèyàn kan ní ìsè ìṣe kẹ́ debate, gbogbo yín máa ma lọ bí ewúrẹ́ ni, and they expect everybody to abide, to buy your notions. That is when they will say, "Ah, ó ṣe gan ni, ó ṣe yín náà." Bàbá, irọ́ ni. Mo ṣàfọwọ́ lẹ́rán, mò ń wo gbogbo wọn. Mo wò pé mo kọ́ nìkan gbà yín, mo ní yóò mọ̀ lẹ́yìn ọ̀rọ̀ yìí, yóò mọ̀ lẹ́yìn, because kí Tinubu tẹ̀ sọ pé màá fún yàn, òun fẹ́ fún citizen Nàìjíríà ní ₦8,000. Ṣé mo ó mọ iye citizen ta ni ni tí wọ́n máa sign owó yẹn pé kán lọ pín fún Nigerian citizen? Auditor assign a lọ sí Central Bank, let's say 8 million, ₦10 million yẹn, auditor àti gba tiẹ̀ ń bẹ 3 million, ó kù seven. Báwo ló ṣe fẹ́ work, Tinubu? Because ẹ tí number one, kó tó di pé máa fún ẹ ní Nàìjíríà, ǹjẹ́ o ti amend gbogbo ministry, gbogbo local government? Ṣe láwọn task force tó máa make sure pé wọ́n implement owó yẹn? Ẹ kàn fẹ́ kówó síta. Gbówó láti ẹ̀ lèèyàn tiẹ̀ fẹ́ gbádùn ìlú yìí gan pàápàá.
Ẹ̀yin birds of the same feathers that flock together. Ṣé mọ̀ pé wọ́n ti approve ẹ̀ ní Senate o? Senate náà ti gba 30%. Bí tó ti ń ro òun sọ fún yín yẹn o. Bí wà 10 million, wọ́n ní pé kán lọ pín fún Nigerians. Senate ti gba tiwọn. Wọ́n á pín láàrin House of the Assembly. Wọ́n á pín láàrin àwọn rep. Adọ́dọ̀ chief auditor yóò yọ percentage tiẹ̀. Adé Central Bank ìyẹn náà yóò yọ percentage ẹ̀. A ṣẹ̀ṣẹ̀ wá lọ sí local government. Governor á tún yọ percentage tiẹ̀. Ẹ jọ, ṣé èèyàn máa ń tún ìlú ṣe láì tún template ẹ̀ ṣe? Ìwọ tó lè clean, ìwọ tó lọ fẹ́ clean ministries, tó yan àwọn different people, tó yan àwọn kan kúrò bẹ́ẹ̀, kí ló o lọ clean àwọn ministries, àwọn local government? Ta ló dé fi àjẹ citizen? Ẹ̀yin ará ìlú lẹ́yìn fi ra àjẹ ìyá àjẹrà yín. Ẹ dìbò fún wa o, ẹ dìbò fún wa o. Wọ́n ń fún yín lówó, inú yín ń dùn. Ebi wá, ebi wá dé bá yín nísìn, nǹkan wọn o, petrol wọn. As you lay your bed, you shall lie on it. Ṣebí nílùú Ghana, nígbà táwọn olóṣèlú gbé gaàrí wá sí, wọ́n dà lé wọn lórí padà. Ẹ̀yin ò mọ méèjẹ́ ń gbogbo ìgbà yẹn. Ẹ mọ̀ pé gbogbo tó fún yín, wọ́n sacrifice ni. Awo olùgbẹ̀bẹ̀ wọ́n ti dami síwájú lẹ́sẹ̀ pé tó lóṣèlú bá wọlé, they can never remember you. Èló gan wọ́n fún yín nígbà òṣèlú? Wọ́n há ara ìsìn kóńgò kan fún yín. Ojú mi ò gbà ni kò yẹ mọ́ fún yín sísì. Aláì, ó yẹ kí mo sọ pé ibi tí ó pa mọ́nàmọ́ná kú ní ó pa yín kú, torí ẹ ti jẹ ọ̀la yín mò ń jẹ pẹ̀lú wọn, pẹ̀lú kúlíkúlí tó ń fún yín. How can you solve all this problem, Tinubu? Ó yẹ kó wá task force, kó set a task force. Dó ọmọ kó lè àwọn task force náà o, wọ́n gan máa monitor wọn bumper to bumper. We need to curb a corruption. Tó bá lọ fẹ́ fún yẹn kankan lówó Nàìjíríà, tálákà ni ó jìyà bẹ̀, owó yẹn ò débi kankan. 8,000 yẹn, ìwọ náà bá wọn jẹ́ nú ẹ̀ o, ìwọ náà pè nú ẹ̀ o, ẹ̀ fún ará ìlú kankan. Àwọn tó bá dẹ̀ fẹ́ fún ará ìlú, àwọn tí bàbá wọn ti support yín rí ló máa jẹ́ ń bẹ̀, kì í ṣe ọmọ kò lè níyàn. So àmọ́ a nídìí owó yín, torí owó yẹn gan ará ìlú ò benefit. Ẹ̀yin náà lẹ̀ ń pín kó tó dé sálẹ̀ ní state. Ẹ̀yin lẹ̀ ń pín nínú 10 million yẹn kó tó dé ọ̀dọ̀ governor, 1 million ló kù. Kí ni 1 million fẹ́ ṣe fún state? But tí a bá kọ́kọ́ mú ojú kòkòrò corruption kó nínú ministries, Nàìjíríà ò lè dá títí ayérayé. Mo sọ fún yín nípa àwọn ọlọ́pàá náà. Gbogbo àwọn ọlọ́pàá tẹ́ sọ pé wọ́n ń ṣe stop and search, wọ́n ń bribe ara wọn débẹ̀ ni. When I was working at toll gate, wọ́n ń bribe ara wọn débẹ̀ ni. So ìtọ́ bá lọ report pé ọlọ́pàá ìgbowó lọ́wọ́ ẹ wà láìtàláì, wọ́n gbọ́dọ̀ san return fún wọn lọ́fíìsì. Kì í wá ṣe ọ́fíìsì wọn ní Ìyàgànkú láyé ìgbà yẹn, tó yẹ pé toll gate àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ pẹ̀lú wa nígbà yẹn. Má tún kọ́kọ́ ṣe toll gate 1979 or 80. Tí tọ́lọ́pàá kan bá sọ pé ọlọ́pàá tá a jọ ṣe last week, wọn ò gbé wá mọ́ ni, wọ́n á nítorí pé kò rí owó san fún àwọn ọ̀gá. Lẹ́sẹ̀ ni pé wọ́n ń gba bribe, wọ́n ń bribe ara wọn ni, wọ́n ń gbéyàn kankan lọ sí checkpoint tó o bá bribe ọlọ́pàá kó tó débẹ̀. They are getting a return from the office. But ibo la ti fẹ́ bẹ̀rẹ̀? Ibo ni Nàìjíríà ti fẹ́ dà? Bíbẹ̀ kọ́ kí gbogbo wa kúkú máa jalè. Ẹ ọlọ́pàá kan gba bribe, ẹ record ẹ nígbà tó ń gbé dọ́fíìsì bàbá, irọ́ ni. It's order from the above. They cannot do anything.